Ẹ káàsán.
Ẹ káàsán. Káàsán.
Ok, ẹ káàsán. Ọlọ́run àgbà.
Ọ̀dọ̀ Prophet Lade Tosin Wárìrì tí mo ṣàlàyé fún ká tó máa bọ̀, Ọlọ́run máa gba ọwọ́ wọn ṣiṣẹ́, Ọlọ́run máa ń ṣiṣẹ́ ìyanu, àwọn ìtúsílẹ̀, ìwòsàn, Ọlọ́run máa ń lò wọ́n. Ọ̀dọ̀ wọn Ládé, ẹ fọkànbalẹ̀, ṣẹ́ gbọ́, kò sí anything, ìṣòro yẹn ti tán báyìí, ó ti yé yín, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. God bless you. Ẹ Ọlọ́run ló níṣẹ́, ẹ máa rí àánú gbà. Kò sẹ́ni tó débi tó bá ẹkún jáde, ẹ máa rí àánú gbà. Ẹ wọlé. Orúkọ Jésù. Ó lè má ṣe yín nìyẹn. Ṣé ẹ ti go medical?
Bí mo dé náà, mo ṣàlàyé fún wọn, wá ní èyí náà lè máa ṣe kí n.
Ṣé ti ṣe mo mí ṣe ti lọ sí hospital, ṣé ti go medical?
Mo lọ test gan.
Kí ló Kí ló wá sọ?
Kòrókò.
Ah, kọ́lọ́ what? Ah, ayé mi, tèmi bá mi. Kí lè wá mú ọ wá ṣe ń bí?
Prophet, iṣẹ́ ìyanu máa ń tọwọ́ yín.
Ṣé àná ti coronavirus máa ní mo gbà ni? Ṣé, oh God, ah ah, àbẹ gbàgbẹ́ kó bá mi kó. Ah, yìí. Ṣé nǹkan mú yín, kí lẹ́yìn tún dúró ṣe? Ah, nǹkan tẹ̀ ti mú yín ná, nǹkan èyí tó mú yín ẹ ti fi kó bá mi. Ah, Ọlọ́run o. Ah, ṣé lè gànràn? Ah, Ọlọ́run, ah, kóró. Ah, ṣàánú mi. Ah, mo ṣe wọ́n gbélé èèyàn lórí láyé. Ah, Olúwa ṣàánú mi. Ah.